Àmọ́ mi, ẹ sọ fún mi pé ń bọ̀.
Ó pè é.
Mummy, mi ò rí kọ́ yín o.
I called you.
Mummy, ẹ ń parọ́.
Ṣé màmá mi ni mummy ẹ̀ ń parọ́? Màmá mi ń parọ́.
Níjọ́ tí ojú ṣetán tó ń pọ́n egun, mo dúró tì ẹ́. Níjọ́ tí àìní ṣetán tó ń pọ́n kàlàmàgbò, mo wà pẹ̀lú ẹ.
N táwọn èèyàn kan ṣe tó ń gbádùn ni wọ́n rí sìn ló tún sá fún.
Nífẹ̀ẹ́ mi, kí ló dé ṣo fẹ́ pa mí ni?
Ojú ẹ̀sìn ẹ̀ nìyẹn tó dẹ̀ máa tó rọ̀.
Mo fi pé mummy ò ní like mi rí.
Máa jẹun ọmọ mi, mo dé àmú mi sí ẹlẹ́dàá mi wọ ọmọ ìgbọ́ o.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìyàwó kejì tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ síta, second wife.
Ìwọ járe sí òun lójú àwọn ọ̀rẹ́ ọkọ àti security.
Bí bá gbé ṣe máa pariwo every time lẹ́ẹ̀ máa lápá tension.
Sórí gbogbo àwọn ibi tó máa ń tọwọ́ bọ̀, tó máa ń ránwọ́ sí, tó wá máa ń ṣe báyìí, tí gbogbo ọdọ yẹn máa ń gbé fúkẹ́fúkẹ́. Yá, gbogbo nǹkan tí mo fẹ́ kó máa ṣe fún mi lálẹ́ yìí nìyẹn.
Ẹ̀fọ́ ló wà ń bẹ̀ náà, nǹkan tí mo lò kúrò lé ní náà. Kí ló ń ṣe?
Ṣé ẹni bí mo ṣe wà yìí, àmì wọ̀, àmì lion, àmì babu, I come from the zoo.
Èmi nìkan mo lọ́kọ, sister mi ọkọ mi ni.
Ìwọ òun bá mi dùn kan, òun bá mi jọkọ, àbí ọkùn ẹ̀ ò ní balẹ̀.